Buhari pariwo, àwọn tó ń wáá bá mi fúnrànlọ́wọ́ ló jẹ́ kí n sá lọ sílùú òyìnbó. Olórí orílẹ̀-èdè Nàìjíríà àná, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari ti sọ pé bóun ṣe sá kúrò ní Nàìjíríà tóun sá gba òkè òkun lọ láti lọ́ọ́ fara rẹ̀ nísinmi kò ṣẹ̀yìn báwọn kan kò ṣe jẹ́ kóun nísinmi nílé òun nílùú Daura. Ọkùnrin náà ní òun mọ̀ọ́mọ̀ sá gba ìlú London lọ ní láti lọ́ọ́ fara òun nísinmi dáadáa nítorí báwọn èèyàn kan ṣe ń dà gìrìgìrì wá sílé òun nílùú Daura nípínlẹ̀ Katsina láti wáá bá òun fún ìrànlọ́wọ́ ohun kan tàbómìí. Buhari ní àfi bí ọjà ni àwọn èèyàn ṣe ń ya wá sílé òun nígbà gbogbo tí wọ́n sì ń béèrè fún onírúurú ìrànlọ́wọ́ kan léyìí tí apá òun pàápàá kò ká rárá nígbà tí kì í ṣe pé òun lòun sì wà nípò ààrẹ orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde kan tí alukoro ètò ìròyìn Buhari, Ọ̀gbẹ́ni Garba Shehu fi síta láìpẹ́ yìí ló ti sọ pé gbàrà tí Buhari ti parí ìṣàkóso rẹ̀ nílùú Àbújá ló ti pinnu láti padà sílùú rẹ̀ tí í ṣe Daura láti máa lọ gbé ìgbé àlàáfíà níbẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn, pàápàá jùlọ àwọn olóṣèlú kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ kí Buhari ran àwọn lọ́wọ́ láti rí ipò pàtàkì dìmú nínú ìjọba tó wà lóde yìí kò yéé dà gìrìgìrì wàá bá a nígbà gbogbo ló ṣe kúkú sá gba ìlú òyìnbó lọ láti lọ fún ara rẹ̀ nísinmi ọlọ́jọ́ díẹ̀. Òun ló mọ ohun tó fẹ́ láti ṣe, ìpinnu rẹ̀ sì ni pé ìlú òyìnbó níbi tí kò ti ní sẹ́nì kankan láti dí i lọ́wọ́ ló ti fẹ́ lo ìsinmi rẹ̀ báyìí. Ó ṣe pàtàkì gan-an fún un láti fún ara ẹ̀ nísinmi kó tó padà wá sílẹ̀ Nàìjíríà. Pàápàá jùlọ bí Buhari ṣe ti fìlú sílẹ̀ yìí yóò jẹ́ kí olórí orílẹ̀-èdè Nàìjíríà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbájúmọ́ ìṣàkóso rẹ̀ dáadáa kó sì lè mú ìlérí gbogbo tó ṣe fáwọn aráàlú lákòókò ìpolongo ìbò ṣẹ fún wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Buhari gba òkè òkun lọ láti lọ fún ara rẹ̀ nísinmi ọlọ́jọ́ díẹ̀, èyí tó sọ pé ó ṣe pàtàkì gidi fóun nítorí pé àwọn èèyàn kò yéé dà wá sílé rẹ̀ tó wà nílùú Daura nípínlẹ̀ Katsina fún ìrànlọ́wọ́. Òkè òkun tí Buhari wà yìí ló ti tún ṣèpàdé pàjáwìrì kan pẹ̀lú ààrẹ Tinubu lákòókò táwọn méjèèjì jọ pàdé nílùú London lórílẹ̀‐èdè United Kingdom, ṣùgbọ́n tí kò tí ì sẹ́ni tó mọ ohun tí ìpàdé ọ̀hún dá lé lórí gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.